Tí mo fi ń bú àwọn àfáà tí wọ́n lọ bẹ̀ wípé ńgbà àwọn ò pè yín, Ìmáàmù Kuwatullah, ẹ káàbọ̀. Ńgbà àwọn ò pè yín, kí lẹ lọ bẹ̀ fún? Tẹ́ ẹ kàn ń ba àwọn àfáà lójú jẹ́, tẹ́ ẹ ń sọ àwọn àfáà dèyàn yẹpẹrẹ. Èló gan lẹ́ẹ̀pà ń bẹ̀? Ọmọ olókùn tá à ń sọ yìí gan kìí ṣe ẹnìkan tó lè náwó, gẹ́gẹ́ bí ìròyìn rẹ̀ tá à ń gbọ́ àti ń tá a rí. A rí nínú fídíò òkú ìyá Saheed Òṣùpá bí ẹni yìí ṣe ṣe níbẹ̀, a rí bó ṣe ṣe mẹ́. Ẹ wá wo ti ganu sí yìí náà, àìfẹ́ náwó náà ni àwọn àfáà wa ganu sọ́dọ̀, èdè àbùkù gbáà lọ̀rọ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀, kí n má pẹ́ lórí eléyìí o, mo sọ yẹn, mo ń sọ eléyìí ní tìtorí àwọn tí wọn mọ bó lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀. Ìgbà mo wá sọ àwọn ọ̀rọ̀ yìí, mo wá ń rí comment àwọn èèyàn, nkálukú wa ń sọ wípé àá, kò yẹ kẹ́ ẹ ṣe báyẹn náà, mufti ṣe yẹn yẹ̀yẹ́ ṣe bí mufti níjọ́ ìyàwó ọmọ wọn ó wá bẹ́ẹ̀ tó ń ti bí ìyá rẹ̀ ṣe kú tó, mufti gbọ́dọ̀ lọ bẹ̀. Èmi ń clear rẹ̀ fún yín lónìí o, wàláhì súnmọ́ bíi láì azim, bàbá wa mufti kọ́ ni ń bá wí. Mufti ò ṣe ní lọ́rù bẹ̀ yẹn. Gbogbo ara mọ̀ wípé bàbá mufti pẹ̀lú ẹni yìí, wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Ìyá ẹ bàbá mufti ń ṣèyàwó ọmọ, ó fi òkú ìyá rẹ̀ lẹ̀ tó sì kú tán, ó sì lọ bí ìyàwó yẹn, ó ti ṣàpọ́nlé bàbá mufti. Bàbá mufti náà gbọ́dọ̀ sẹ̀san fóun náà láti ṣàpọ́nlé tiẹ̀ náà, láti lọ dá lóhùn, láti lọ ṣe tázíà fún fókù ìyá ẹ̀. Tí ẹ bá yẹ pé làákà èèyàn bá wá dàrú, èèyàn wà ronú wípé kò yẹ kí mufti ó lọ bẹ̀rùn, kò possible. Bàbá mufti lẹ́tọ̀ọ́ àti lọ bẹ̀ yẹn. Èní ẹlẹ́ẹ̀kejì wá ni wípé bàbá mufti kèé, bàbá mufti ò sí lára àwọn àfáà tí wọ́n lọ jókòó síbẹ̀. Àwọn àfáà tí wọ́n lọ jókòó síbẹ̀, àwọn amórúkọ wọn, àmọ́ ẹ̀ mọ̀ pé mi ì dárúkọ èèyàn. Ẹ̀rì pọ̀ ọmọ olókùn gan ni ń dákọ nísìnyí, dárúkọ anybody, ṣùgbọ́n gbogbo ayé ti mẹni tí ń bá wí. Bàbá mufti ní ẹ̀tọ́ láti lọ bẹ̀, láti lọ lè ṣe tásíà, láti ṣe ìbánikẹ́dùn. Wọ́n lẹ́tọ̀ọ́ àti lọ bẹ̀ torí pé ní àjọṣepọ̀ tó dán mọ́rán ń bẹ láàrin wọn. Nínú ẹ̀tọ́ mùsùlùmí náà ni kí mùsùlùmí ó lọ lè kí ẹni tọ́fọ̀ bá ṣẹ̀, ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀ sí lọ́dọ̀. Èèyàn lè lọ kí ẹ mọ̀ rí o, ẹ mọ̀ rí o, gẹ́gẹ́ bí ẹ̀tọ́ mùsùlùmí, èèyàn lè lọ bẹ̀, ṣùgbọ́n ẹ má lè ganu síbẹ̀. N tó mú ọmọ olókùn sọ wípé wọ́n ganu sọ́dọ̀ òun, definitely wọn ò lọlé ni, wọ́n jókòó pa síbẹ̀ ni. So ìyíhùn ọ̀kan. Ìkejì ni pé ẹ̀yin tẹ́ ń sọ fún mi pé àkọ́yẹ́kẹ́ ṣe báwọn o, bàbá mufti ẹsẹ̀ ni yẹ̀yẹ́ o, wàláyì bàbá mufti kọ́ ni ń bá wí. Àwọn kan wá challenge mi wípé ṣé ń tí ọmọ olókùn sọ ní sọ̀rọ̀ tó dáa ni mo fi ní èmi kọ́kọ́ bẹ́ lọ́rọ̀ ẹlẹ́yọ̀rọ̀ wí ni kí n tó wá fa àbọ̀ bá adìẹ. Ọmọ olókùú, nǹkan méjì tó máa fi ń ròyìn rẹ̀ tí wọ́n jẹ́ ń lo respect, word of respect fún wọn tó láwọn náà mọ̀ pé àwọn ní ń bá wí. Bàbá wa ọmọ olókùú, nǹkan méjì ni wọ́n fi ń ròyìn wọ́n lẹ́ ní ahun. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ ní ìgbéraga. Ẹlẹ́ẹ̀kẹta, mẹ́ta ni wọ́n ní ẹ̀ pọ́n àwọn àfáà lé. Kò wá séyìí tó sojú wa nínú rẹ̀ lójúkòrò báyìí, àmọ́ ó sojú wa nínú fídíò tá a wò níjọ́ òkú ìyá Saheed Òṣùpá, táfà Buhari ṣe wá sí, àfà Buhari ọmọ Musa ṣe wá sí. Ẹ torí àìfẹ́ náwó, ẹ sì fi bí ẹ yẹ̀yẹ́ àwọn àfà. Káàtì ẹ̀ sọ wípé wéè tí wọ́n fi béèrè owó lọ́wọ́ yín náà, wéè tí wọ́n fi béèrè rẹ̀ lọ́wọ́ yín kò dá fáfà náà. Àwọn àfà náà, ẹja sọ́ra fa, ẹja sọ́ra fa. Ó kèká wá sọ pé àwọn béèrè ní wéè tí wọ́n fi béèrè ń Kí ló mú yín má lè fowó lẹ̀ nígbà tẹ́ ẹ padà fowó òun lẹ̀ náà, ẹ padà gbàájọ, ẹ padà gbàájọ, ẹ gbàájọ, bí ìgbà tẹ́ ẹ ba ọjà àwọn aláàfáà jẹ́ ni? Torí yí pé àwọn tí wọ́n ń bẹ ń bẹ ń táwọn náà ń jẹnu. Ń táwọn náà ń jẹ nìyẹn. Ìyíhun tá a rí hun, ó jẹ́ ká mọ̀ wípé ìròyìn tí wọ́n ròyìn nípa yín, ẹni ahun. Ẹlẹ́ẹ̀kejì tó fi lẹ́ nígbéraga, ìyẹn àárín àwọn olórin sólórin là á ti rí ìṣesí eléyìí hùn. Ìní wọnú ẹ̀ púpọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀dá tí ń wò mí jákèjádò ayé tí wọ́n máa wo fídíò yín, wọ́n ti mọ ibi tí ń sọ̀rọ̀ lọ́nbi eléyìí wípé ẹ lọ lè ní ìwà rẹ̀lẹ̀, ẹ lọ ní ìwà rẹ̀lẹ̀. Kul haqqa walau kana murra. Òdodo ni ó lè korò lára yín, àmì ẹ lọ ṣàtúnṣe ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀ ó ní wípé wọ́n lè máa rí àwọn àfáàfin. Àfáà kan ń bẹ nínú àwọn àfáà yín, ìró kan wá wípé ìní dárúkọ àfáà àwọn, àmọ́ ẹni tí gbogbo èèyàn mọ̀mọ́ yín dáadáa ní gé orúkọ rẹ̀ kù kẹ́yìn kálukú mọ̀mọ́ yòókù sẹ́mi ara rẹ̀. Wọ́n ń pe àfáà náà ní Arizuk. Wọ́n ní àbùkù tẹ́ ẹ ṣe fún àáfàá yẹn tó jẹ́ àáfàá yín lójú agbo níbi òde kan. Wọ́n ní kódà táàfàá fi kúrò níbi ojú agbo ni, wọ́n ní wàláhì ara àáfàá àwọn ò yá níjọ́ náà. Wọ́n ní bí ìbànújẹ́ làáfàá àwọn bá lọlé lérí kíni. Wọ́n ní ẹ̀ ń bọ̀ wá, ẹ̀ ń wọlé bọ̀ wá sójú agbo, àwọn àáfàá kan táwọn jó ń jẹkújẹ wọ́n sáré wá pàdé yín, wọ́n ń ṣe ráńkà dédé yín. Wọ́n ní pátẹ́ dáhùn báyẹn lọ lè bá àáfàá yín lérí ìjòkó ni pé onígbéraga gan o, ó gọ̀gán o, kí ló mú wọn mọ́ wá pàdé wa? Ṣé àáfàá kọ́ làwọn tó wá pàdé wa ni? Wọ́n lè sọ bẹ́ẹ̀ fún àáfàá. Ìwà gbéraga ni, ìwà àrífín ni sáwọn àáfàá, tá a sì rí kà nínú tírà wípé man akramahum akramahumullahu wa man ahanahum ahanahullahu ahanahumullahu. Ẹni tó bá pọ́n àwọn àáfàá lé lọ́lọ́run máa pọ́n lé, ẹni tí máa ń yẹpẹrẹ àáfàá Ọlọ́run máa yẹpẹrẹ rẹ̀ ni o. Gbogbo ẹni tó bá ti jẹ́ pé ní ń jíṣẹ́ Ọlọ́run, ń fi ẹnu pè pé iṣẹ́ Ọlọ́run lòun ń jẹ́, tí sì ń wí ayé Al-Qur'ani jáde lẹ́nu, tí sì ń fa àdíìsì jáde lẹ́nu, kéèyàn gbà wípé ní Ọlọ́run ló rán ìkọ̀kọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run kò kàn wá. Ṣé sà ń wí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu, ń sì ń wí ọ̀rọ̀ ànábì lẹ́nu, ká gbà wípé irú ẹni bẹ́ẹ̀ iṣẹ́ Ọlọ́run náà ní í jẹ́, ká má sàrífín sí wọn. Wọ́n lẹ́ wọ ojú agbo báyìí, ẹ lọ́ọ́ bá àfáà yẹn dàrẹ́tì ni, ẹ wá sọ wípé ní ó bàjẹ́ gan o, ó gọ̀, àwa ń wọlé bọ̀ wá, gbogbo àwọn àfáà wa pàdé wa, ìwọ wá jókòó pàdé wa. Ẹni tí ń sọ ìtàn náà fún mi sọ pé àtijọ́ náà lẹ́ẹ̀tí tó ọmọ kọ́bọ̀ lójú òun mọ́. Èyí tẹ́ ẹ wá ṣe tó wá jẹ́ pabambarì, òun lèyí tó wá ṣẹlẹ̀ recently yìí. Odidi mufti, odidi mufti, mufti ìlú wa, àá àá wọ́n wá pa yín láṣẹ pé kẹ́ẹ̀kan apologize àti ṣe apology wa, la ilaha illallah, ó wá jẹ́ ìnira fún yín. Sọ́ọ̀rì lásán nínú ìgbésí ayé ẹ̀dá, sọ́ọ̀rì wà very important nínú ìgbésí ayé lọ́kọláya, sọ́ọ̀rì wà very important nínú ìgbésí ayé ọ̀rẹ́ sọ̀rẹ́, sọ́ọ̀rì wà very important nínú ìgbésí ayé òbí sọ́mọ, sọ́ọ̀rì wà very important nínú ìgbésí ayé aládùúgbò sáládùúgbò, sọ́ọ̀rì wà very important láàrin ìjọba sáàlú. Kákànṣe sọ́ọ̀rì lásán, sọ́ọ̀rì ló tú ilé mi ká tí wọn ò fi jẹ́ lọ́kọ láyà mọ́. Ordinary sorry lásán òun ló tú ilé mi ká tí lọ́kọ láyà fi tí wọ́n fi divorce. Sorry lásán ló tú àárín ọ̀rẹ́ mi ká tí wọn ò fi jọ́rẹ̀ẹ́ àtọ̀rẹ́ mọ́ láyé. Sorry lásán ló da àárín ọmọ sí àtọ̀gá mi rù. Sorry ṣe wá le tó báwọn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ò dáa, bàbá wa ọmọ olókùú, wàláhì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn kò dáa rárá.
Nísìn, èèyàn mélòó ló mọ iye àáfàá tó wá ganu? Àwọn èèyàn mọ, èèyàn díẹ̀ ló mọ àwọn àáfàá tó wá ganu. Àwa náà mọ̀ ń bẹ̀. Iṣẹ́ tí wọ́n sinú kán sáré ròde kan lọ lè rúnra wọn mọ́. Àwa mọ̀ wọ́n, but èèyàn tí ó mọ̀ wọ́n ló pọ̀. Èèyàn tí ò mọ àwọn ganu sí, àwọn ni wọ́n pọ̀. Èèyàn tí ò mọ ganu sí ló pọ̀. So ìmọ̀ wa sọ pé ní àwọn àfáà wa ganu yẹn, ó ti kó gbogbo tí ń jẹ́ aláàfáà ayé, ó ti kó o sínú. Àbùkù ńláńlá ni. Ẹ bá tiẹ̀ wá torí àwọn tẹni Ọlọ́run tòótọ́ táwọn ò ganu sílé yín, bàbá wa ọmọ olókùú tí wọn ò ganu sílé yín, kẹ̀kẹ́ tẹ̀ wá ṣe sọ́ọ̀rì hùn, kí ló lè ń bẹ̀? Kódà àwọn tí wọ́n á ganu sílé yín gan, kò tí ì burú jù kẹ́ ẹ ṣe sọ́ọ̀rì fún wọn. Tẹ́ ẹ bá fẹ́ wọn, ẹ pè wọ́n náà, ẹ ṣe wọ́n lábùkù ní kọ̀kọ̀ pé àfáà mi ìpè yín náà, kí lẹ wá bí fún. Àmọ́ gbogbo ẹ̀ náà, ẹni tí ò bá láhùn kí wọ́n tò sílé rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, yóò mọ fáwọn èèyàn ní nǹkan náà, yóò mọ fáwọn èèyàn ní nǹkan náà. So kó máa jẹ́ ìsítí fún bàbá wa ọmọ olókùú. Níta ẹ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Adéòtí Abbas Alabi, mo rí comment rẹ. Wọ́n ní àwọn àfáà lọ ganu sí i, say no to fidao because it is not Islamic. Múnásì wa tó sọ pé àbọ̀dọ̀ jòkó fìdáò, àtàdís tó sọ pé àbọ̀dọ̀ jòkó bẹ́ẹ̀, tó bá mú wá fún mi pẹ̀lú ògo Ọlọ́run, ìmọ̀ pariwo rẹ̀, ìmọ̀ polongo ọ̀rọ̀ yẹn káàkiri pé tọ̀, a ti rí alukurani fún o, a sì ti rádìísì fún o. Tó bá ti rí, kò sí wàhálà. Ebi gbogbo tí ń dá wàhálà lẹ̀ náà ni ẹnu tí ó kò yí náà ni náà fi ń rí Islam fín. A máa wíru, ẹ máa wíru. Adéòtí Abbas Alabi, ẹ múná sí wa, ẹ mẹ́rin yín wá. Tẹ́ ẹ bá ti rẹ́rìí fún un, so pẹ̀lú ògo Ọlọ́run, a máa polongo rẹ̀. Àwọn èèyàn ṣagídí lérí ọ̀rọ̀ ẹ̀sìn. Tẹ́ bá ti rí ẹ̀rí fún ẹ, mú ayal Quran tó sọ wípé mọ́njà lásàlì fìdáwù sótìyé, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ sí ẹ mú wa, àbí àdìsí tó sọ bẹ́ẹ̀ tá ànábì náà ní bá jòkó fìdáwù o, kò sí nínú Islam mọ́ o, ẹ mú wa. Tẹ́ bá ti rí yín, wọ̀n ní wàhálà nu. So ẹ jẹ́ ká bọ́ padà sí rí pọ́ìntì tá à ń bá lọ. So Lateef Oríyọmí Bashir, bàbá ọmọ Ìlọrin ni mí, Zazu bẹ́tà tá bàbá ganu sí i. So nídìí eléyìí, nǹkan méjì tí mo wá clear náà nù, torí wípé mo ti múra program tí ń lọ lọ́dọ̀ àfàwà Asúnmọ́láwà Ayọ̀lò. So alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀yin àfáà, ẹ máa jòkó jẹ́, ẹ máa sojú kòkòrò mọ́. Ojú kòkòrò kò dáa, ẹ máa ń sọ̀yàn déyàn yẹpẹrẹ ní, ẹ máa ń sọ̀yàn déyàn yẹpẹrẹ ní o. Ẹlẹ́ẹ̀kejì ó ti yé, ẹlẹ́ẹ̀kejì ó ní wípé bàbá ọmọ olókùú, ẹ lọ lè sọ́ra yín, ẹnu ti sọ yín jù nípa nǹkan, nípa ahun, ìgbéraga àti ìmọ̀rí àwọn àfáàfin tó ti yé. Adéòtí Abbas Alabi, no hadith for fidao, Quran or Quran for fidao. Tọ̀ tí o bá ti sí, ẹja gbàgbé lórí ẹ̀. Ó wà lára wasakata anilẹ̀ àsíyá rahmatan lakum tá nàbí wínú. Tí o bá ti jẹ́ aburú tí èsì pé wọ́n dáná ẹbọ ń bẹ̀, so ẹ gbàgbé ẹ̀, ó ti yé báwọn. Àmọ́ tẹ́ ẹ bá ti rí àdísì tó sọ wípé kéèyàn má jòkó fìdáwù, àbí ayal Kùránì tó ní kéèyàn má jòkó fìdáwù, so ẹja gbọ́. Èyí tá a rí nínú àdísì ni pé rí àwọn àmúwátà kún bí dùn ayọ̀ sọ́dàkọ̀, ẹ mọ́ kí àwọn òkú yín pẹ̀lú àdúà àti sàárà. So níbi fìdáwù, àdúà ni wọ́n ṣe ń bẹ, wọ́n sì ṣe sàárà ń bẹ. So ó ti ìyún náà ti tó lẹ́rìí. Fìdáwù yẹn ìkójọ kan ni, wọ́n kàn fún ní táìtù ni pé afẹ́ pé ìsìpẹ̀ fókù tó ti yé.
Dùáwù yẹn lèyàn fi ń ṣìpẹ̀ pé Ọlọ́run dákun bá wa foríjìn, Ọlọ́run yááfì rẹ̀, àfi ń ṣe ni wọ́n fi pè é ní fìdáwù. Só ti yé báwọn? Sọ ẹ ní ẹ̀rí lérí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn àgbà afá nínú sálàfù gan-an, wọn ọ̀pọ̀lọpọ̀ ti padà mú ẹnu kúrò lérí eléyìí. Kódà ọ̀rọ̀ fọ́tò gan nísìnyí, yíyún náà ti yanjú níjó ni. So àwọn ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti yanjú. So ká wá bí Islam ó ṣe ní afáwa Ahmed Oníkòkó, Oníkòkó Mumin, ẹ káàbọ̀. So èyí tá a wà ní pé báwo ni Islam ó ṣe jọ kàn, bí Islam ó ṣe ṣọ̀kan tá a fi ní máa ní fẹ́rẹ́kọ̀ láàrin ara wa, débi pé ẹlẹ́sìn mi ò fi máa wá wọn àtàkì wa. So ti yé báwọn? Kọ́lá wàlíyò, ẹ ṣeun gan, àmín wa jazakumullahu khairul jaza. So nídìí eléyìí, ẹ̀yin àfa ganu sí, ẹ má ganu mọ́, ẹrẹ ẹnu yín lẹ̀. Ọmọ olókùú, ẹ má rí àwọn àfáàfin mọ́, kìí ṣe ní tó dáa. Irú tẹ́ ẹ ṣe fún muftiun ní tí ò dáa ni. Àwa mọ̀ wípé àárín yín dán mọ́rán, àmọ́ ó yẹ kẹ́ ẹ ṣàpọ́nlé wọn. Wàláhì, ó yẹ kẹ́ ẹ ṣàpọ́nlé wọn ni. Lateef Oríyọmí Bàṣírà, ẹ má pè ní bàbá mọ́ rárá o. Bàbá wa ọmọ olókùú ni, bàbá ni wọ́n o. Àwọn ti súnmọ́ 70, so bàbá ni wọ́n. So nídìí eléyìí, à ń lọ síbi mọ́ ibi mọ́lùdì àfáwà àsùnmọ́láwà ayọ́lò pẹ̀lú ògùn Ọlọ́run. Àti ọ̀rọ̀ bá tún wáyé, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá lábẹ́ pé a kò dáná, ẹ ṣe wá ń sọ̀rọ̀ báwọn sí mufti. Wàláhì, mufti kọ́ ní ń bá wí. Mufti ẹsẹ̀ ní àrífín odidi mufti Ìlọrin, tábùkù bá kàn wọ́n, Ìlọrin làbùkù kàn tó ìyìn bá mufti wí. Tó ti yé báwọn? Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ ń dárúkọ àwọn àfáà míì lábẹ́ comment, èmi ò dárúkọ àfáà kankan o. Ẹni tó bá mọ̀ wọ́n kó mọ̀ wọ́n fúnra rẹ̀, ẹni tí ò bá mọ̀ wọ́n ò dọ́wọ́ rẹ̀. Ọkùnrin kan wá wá sí abẹ́ comment, ó sì wá ṣépè lé mi. Ó ní olórí burúkú ni, ó dárúkọ mi wá ní olórí burúkú ni ẹ́, ọmọ òfò. Mo ti ẹ̀ẹ́rì, mo ti kọ nǹkan lórí ẹ̀, ẹ̀yin kálukú lọ lè wò. Mo tún wá ń bí lábẹ́ comment pé kí ni offence mi tó fi wá ṣépè lé mi. Àmọ́ ńgbà tí ń padà lọ lè wo profile ẹ̀, mo rí i pé fans bàbá wa mufti ni. Bóyá òun náà rò pé bàbá mufti ni ń bá wí ni, àmọ́ àìnílàákàyè rẹ̀, òun ó yẹ kóun náà pè mí gbà pé nọ́mbà mi ń bẹ lábẹ́ péèjì mi, báwọn míì náà ṣe ń pè pé àkọ́yẹ́kẹ́ sí báyìí fún bàbá mufti. Bàbá mufti kọ́ ni ń bá wí o. Wallahi summa billahi al-azim, ọ̀tọ̀ ní kẹ́ ẹ mọ́ báyàn wí, kẹ́ ẹ mọ́ lo indirect, kẹ́ ẹ mọ́ lóun kọ́ lẹ̀ ń bá wí. Ọ̀tọ̀ ní kẹ́ ẹ mọ́ báyàn wí rárá. Ìyìn bá bàbá mufti wí rárá, wọ́n lẹ́tọ̀ọ́ àti lọ bẹ̀ yẹn. Ọmọ olókùnrin ò sì lè sọ wípé àwọn eléyìí wọn aganu sọ́dọ̀ òun ni. Ṣé ti tọ̀hún epo ni àbí tà ìrówó rà? Èló ni bàbá mufti fẹ́ pín bẹ́ẹ̀? Èló ló fẹ́ fún wọn? Àwọn tó ju ọmọ olókùn lọ ná ọjà bàbá mufti. So nídìí eléyìí, ìyìn bá bàbá mufti wí o. Gbogbo ohun tí ń jẹ́ rògbòdìyàn nínú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run dákun mọ́sàbá wa bomi paná ẹ̀. Àìgbọ́ra ẹni yé nínú Islam, Ọlọ́run mọ́sàbá wa bomi paná ẹ̀. La ilaha illallah ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Adeoti Abbas Alabi, according to Islamic scholars, there is no authentic hadith supporting the practice of Fidau, a gathering to pray for the deceased after a specific period like 40 days, meaning the intẹ́sọ̀ yìí sẹ́ ìjìyàn rẹ̀ pé kò sí specific hadith fún tó sọ wípé ká ṣe àwọn ọjọ́ kan òkú. Kò tún wá sí specific hadith fún náà wípé ẹ gbọ́dọ̀ ṣe. Òun ni ànábì sọ pé wàsàkátà ánilẹ̀ àṣìyá rámọ̀tán làkún. Tó ti yé, kò mú jà dání rárá. Ẹni bá lè ṣe kó máa ṣe, ẹni tí ò bá fẹ́ kó fi í lẹ̀, kò níjà. Islam ò le tó bá hùn. Tó ti yé, tó ti yé bá hùn. So Adéòtí Abbas, ẹ má dààmú ara yín púpọ̀. Kò sádìsì fún kájòkó ọjọ́ 8, kájòkó 40 days. Kò sì sádìsì tó sọ pé ẹ gbọ́dọ̀ jòkó rẹ̀. Tó ti yé bá nígbà tí ò ti sí fún méjèèjì, ẹni bá lè ṣe kó ṣe, kò sáburú fún ẹni tí ò bá ṣe, kò sẹ́sẹ̀ fún un náà. Ó kàn dá mi lójú dé pé ọmọ tó ṣàdúrà fún ìyá rẹ̀ àtèyí tí ó ṣàdúrà fún ìyá rẹ̀, so ìyàtọ̀ ń bẹ láàrin wọn, ìyàtọ̀ ń bẹ láàrin wọn.
So gbogbo àwọn à ń jiyàn ọ̀rọ̀ ẹ̀sìn, èmi èé ṣe. So Ọlọ́run kó ṣàlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. A máa fi lè dágbére fúnra fún dédé àsìkò yìí náà. Ẹ bá mi share program yìí dáadáa, mo fọlọ́run ọba bẹ̀yìn. Ẹ bá mi share rẹ̀ kó rìn dáadáa, torí wípé mo fẹ́ fi clear ọ̀rọ̀ tí mo ti sọ síwájú ni. Èyí tẹ́ ẹ bá bá mi share rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹni tó bá share program yìí, bọ́ ọ ṣe share rẹ̀ tó náà lọ́lọ́run ó sì ṣe ọ lóore tó. Wọ́n tó share rẹ̀ náà, Ọlọ́run ó ṣe wọ́n náà lóore o, pẹ̀lú ògùn Ọlọ́run. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.